Ìjẹ̀ṣà dé o, ọmọ wọn ní jẹ̀fẹ̀ ilé.
Ẹ kú ìyálẹ̀ta. Orúkọ mi ni Àfáà Rebecca. Ìròyìn kúmọkùmọ ni ọpọ́ sùkàn láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry, orí òkè Kòmátà. Ògúnlẹ̀jà wúùdẹ̀ ni mí yẹn kan bí ọgbẹ́ aláṣejù bàbá jẹ́nrọ́lá tí fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa. 82 minutes to 3:30 ló lù ní iwájú àwọn sójà ní ìlú Ìlaró. Gbàù lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbin tẹ̀gbin. Ẹ ṣé bí a ti ṣe ranjú kalẹ̀ bíi màálùú rọ̀bẹ̀ láti gbọ́ kókó inú ìwé ìròyìn kúmọkùmọ náà. Òní ni Simisola Abíọ́lá ọmọ Kásìmáwò yóò sọ àṣírí ńlá tí ó wà láàrin MKO Abíọ́lá àti Ìyá Rainbow ní ìlú Ìkòròdú. Tí wọ́n ti fẹ́ra wọn rí ni kò kàn mí. Ìròyìn kúmọkùmọ náà lẹ ṣì ń gbọ́, ẹ má dá òtẹ̀. Ìjọba àpapọ̀ ti fi òfin sí bíbá àwọn ẹlẹ́wọ̀n ra sìgá láì gba òfin tàbí àṣẹ lọ́wọ́ Chief Ọọ̀ni of Ifẹ̀. Àwọn tí ó ń yan ẹ̀pàtà yóò bá ọba Olú Agodo of Agodo ṣe ìpàdé pẹ̀lú àwọn onísúyà ní ìlú Àgbádárìgì. Àbíkẹ́ Jagaban ti lóyún fún Wàsíù Àyìndé, ṣùgbọ́n wọn kò fẹ́ kí ẹnìkankan mọ̀ títí tí yóò fi bí ọmọ náà sí ṣọ́ọ̀ṣì synagogue. Ọlọ́run o, Kwam One àti gbogbo àlùwàlá ológbò yín àti kẹ́ranjẹ ni àgbàtẹ́ fún ọmọ yẹn lóyún, ọmọ tí ò tí ì mọkùnrin. Ah, ó ga o. Happy birthday to you, Alex Onílẹ̀gbálẹ̀. Yóò pín síbi oníke tuntun fún àwọn tí ó ń ta wàrà ní ìlú Ìjọra fún ti àyájọ́ ọjọ́ ìbí rẹ̀. Tó Alex Onílẹ̀gbálẹ̀, bí o bá ń gbọ́, happy birthday to you, long life and prosperity. Akíẹkíẹ, ọmọ kò ní kú, aya kò ní kú, gbogbo wa náà a kò ní bọ́ sọnù lọ́wọ́ rẹ̀. O ṣé. Dami James ló kọ ìròyìn, ṣùgbọ́n èmi ni mo kà á nígbà tí Major General Òní tú ní èdè Calabar sí Ìlàjẹ ẹsẹ̀ òkè, ṣùgbọ́n gbogbo wa ni kí ẹ mú o. Ìròyìn kúmọkùmọ lẹ̀ ń gbọ́, ẹ má fọ́. Tó ohun tó jọun la fi wé ohun, èpo ẹ̀pà ló jọ kú sí ẹ̀ lérí, ìdodo náà ní ìdajì ara. Ó kàn ní wọ́n ń ta ẹṣin lọ́rùn, màálùú ní èní rẹ̀, ó ku ẹni tí ó lọ rà á wá o. Bí mo ṣe wí lẹ́ẹ̀kan, pẹ̀lú gbogbo àwa tí a jọ kọ ìròyìn àti Olúṣẹ́gun tó jẹ́ cameraman àti bàbá wa Daniel náà, gbogbo wa ní kí ẹ mú o. Ẹ subscribe, ẹ share, kí ẹ comment. Ṣe mọ̀ pé ìròyìn kúmọkùmọ ó wà fún yín láti rẹ́rìn-ín, torí pé ìdùnnú tiyín òun náà ni ó jẹ àwa lógún níléeṣẹ́ wa níbí. Ọmọ ò ní kú lọ́wọ́ yín, ojú kò ní tì yín. Ẹ kú pandemic o. Ó wu Daddy G.O Adébóyè kí wọ́n pe lágbájá kí ó wá kọrin nínú Redeem Church. Ẹ̀rù àwọn eléégún ni ó ń bà wọ́n o. Tó ìyókù tún di ní ọjọ́ 7, imú yín ni kí ẹ máa fi mí o.